Ohun gbogbo tí a fẹ́ ṣe láì ń bí Musiliu Babátúndé, orúkọ Ọlọ́run ọba ló ẹ kó ẹ síwájú. Elédùmarè ìbà ẹ o, ọba tó ti ń bẹ káyé tó máa jáyé, ọba tó tún wà nígbà táyé tún ń jáyé, ọba tó tún máa ṣẹ́kù nígbà tí ò bá sí ohun tó ń jáyé mọ́. Elédùmarè ìbà ẹ o. Musiliu Babátúndé. Nǹkan bí 40 ọdún sẹ́yìn tí mo bẹ̀rẹ̀ aré, ọ̀pọ̀ ń sọ wípé ọmọ yẹn ẹ lè ṣeré yẹn bíi ti bá rẹ̀. Àgàgà ìgbà tí mo tún mú gìtá wọnú àpàlà, tí mo mú keyboard àti jáàsì wọnú àpàlà, àwọn kan tún ń sọ wípé Musiliu ó ti bèrè ẹ̀jẹ̀ ẹ̀dẹ̀ ṣe bíi ti ibà rẹ̀. Túndé, ogun kan ò lè lè kápá Ọlọ́run má kà. Ẹni tí ò rí ṣe lẹ́nìí ó lè rí ṣe lọ́la, ogun kan ò lè lè kápá Ọlọ́run má kà. Túndé, bí mo ṣe ń dàgbà nínú ààrẹ nímọ̀ ìjìnlẹ̀ mi ń bù wáyà nínú ààrẹ, owó Olúwa ló fi kẹ́ mi, owó Olúwa ló fi kẹ́ mi, kákọrin látòní dọ̀là ó rọ̀ mí lọ́rùn o. Musiliu Túndé, mo jí lọ ní Olúwa mi o, mo wá famọ̀nà mi lé ẹ lọ́wọ́. Ọba tí ń fẹ́ dá mọ́nà dákun wá tì mí lẹ́yìn o. Musiliu Túndé. Óyá o, Ìjẹ̀bú bọ́lá wà yìí o, ebi ò gbọ́dọ̀ pa wá o. Ìjẹ̀bú Igbó ńlá wà yìí o, ebi ò gbọ́dọ̀ pa wá o. Ogun kan ò lè lé pápá Ọlọ́run má ka. Èmi ò rọra mi pín. Ẹni tí ò rí ṣe lẹ́ni ó lè rí ṣe lọ́la. Ogun kan ò lè lé pápá Ọlọ́run má ka, kó má ka pápá Ọlọ́run. Musiliu pápá ọmọ eégún jọbí, eégún jọbí, Babátúndé eégún jọbí, ìyá Sùlíyà ọmọ lásọmọdù, kó má ka kápá Ọlọ́run má ka.